Ṣé Muhammadu, ṣé ó lè jẹ́ role model? Ṣá lè fi ṣe role model? Kí ni nǹkan tá a tiẹ̀ ń pè ní role model? Wọ́n ní, ẹ máa gbọ́ o, wọ́n ní a role model is someone.
Kí ló
Ó yá, olówó Èkó.
Ó yá, mò ń gbọ́.
A role model is someone
Wọ́n ní ẹni tá lè wà àwòkọ́ṣe rere ẹni
who is looked up to as a good example
èèyàn tí a máa máa wò gẹ́gẹ́ bí ó ní àpẹẹrẹ rere lára
and is worthy of imitation.
tó dẹ̀ tó ká ṣe bẹ́ẹ̀ nìyẹn ṣe ṣe.
They can be anyone who positively influences others
Ó máa jẹ́ ẹni tá a máa ṣe nǹkan dáadáa tí láti bó ṣe ń ṣe yẹn tá a máa ran àwọn èèyàn tó wà láyìíká
through their through their actions and their words.
Pẹ̀lú ìwà tó bá ṣe àti ìsọ̀rọ̀ sí wọn.
So tó túmọ̀ sí pé ẹni téèyàn lè wò ní àwò, èèyàn máa wo àwọn ìwà ẹ̀ tó wù Ah, ẹni yìí àtàwọn ọ̀rọ̀ tó sọ, ẹni yìí ṣó tọ́ lẹ́ni tí èèyàn lè fi ṣàwòkọ́ṣe?
Àwòkọ́ṣe ẹ̀ tó wù.
Ah, this is my role model. Who is your role model? Kó wá sọ pé Muhammadu ni role model. Ṣé Muhammadu, ṣé ǹjọ́ ṣé èèyàn lè fi ṣe role model? Ṣé ẹni tá lè fi ṣe role model ni? Àti pé ẹni tó bá fi ṣe role model gan, irú èèyàn wo la máa pe ẹni bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká wá wo àwọn ìwà kọ̀ọ̀kan tí Muhammadu wù, torí wọ́n sọ pé ẹni tí èèyàn bá fẹ́ fi ṣe role model, èèyàn máa wo àwọn ìwà ẹ̀, ìwà tí ẹni yẹn wù. So ó gbọ́dọ̀ jẹ́
Ms, má bínú, alálejò kan tá a bá ti ń ka kínní ó pọ̀ díẹ̀ kí wọ́n gbóhùn sókè sí ẹ̀hún Sister Aduke Gold tá tó tẹ̀síwájú.
Ta ni?
Ẹ má bínú gbogbo ilé.
Ẹ tan mic, ẹ gbóhùn sókè.
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀.
Mo ń listen sí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni, so kí tó lè fi èsì tèmi lè nǹkan tí n bá lè sọ kí tó lè sọ síbẹ̀.
Ok, ẹ jẹ́ ká
Ní ìjẹ́ fi wá sókè tẹ́lẹ̀.
Ẹ jẹ́ kán sì wà lókè. Wọ́n náà sì fẹ́.
Olówó Èkó.
No, mission mi mission mission mi
Olówó Èkó, ms tẹ́ ẹ ti ka àdìsí ibi tí Usman tó ti sun àwọn kùránì kọ̀ọ̀kan ná?
A ti kà, á ti kà, á ti kà.
Ẹ ti ká àbí?
Um,
Alright.
Ránì.
Mission mi tí mo fi wá sókè, so nípa gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni. Religion, anybody tí nǹkan tí ó bá ti wù olúkálukú ló máa ṣe. So ni wípé àwọn ẹnìkan wà ńbẹ̀, wọ́n ń criticize Islam, wọ́n ń bú Kristẹni, wọ́n ń bú Mùsùlùmí, wọ́n ń bú aláwo. Ìyẹn ò ní kí olúkálukú má ṣe ẹ̀sìn tó bá fẹ́ ṣe. So kéèyàn máa jà fún ẹ̀sìn, kéèyàn máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn àti nǹkan tí a wí àti nǹkan tí a rí, ó normal. We are all human beings, èèyàn ní gbogbo wa, so ó normal. But nǹkan tí èmi kàn fẹ́ fàyọ ńbẹ̀ ni pé ẹ̀sìn olúkálukú, ohun tó bá wu olúkálukú ni kó máa ṣe. Èmi ń sìn Islam ni mí, mi ì tí ì rí iye èébú tó fẹ́ bú Mùsùlùmí, mi ì tí ì rí iye nǹkan tó fẹ́ sọ nípa Mùsùlùmí, nípa hadith, nípa Al-Quran. I keep being me. Mo máa ṣe nǹkan tó wù mí, nǹkan tó bá wá látọkàn mi ni màá
Ìyá wa Àdùkẹ́, ẹ nídìí láti sọ̀rọ̀ púpọ̀ jù, so a ti mọ ibi tẹ́ ń lọ.
máa
Kí Ọlọ́run ọbẹ̀ Elédùmarè kó bá wa gùn yín lẹ́mìí. Ọmọ ọmọ Yorùbá ni yín àbí?
Àmín. Yeah.
Tí bí Nàìjíríà ṣe wà, bí gbogbo ilẹ̀ adúláwọ̀ ṣe wà lápapọ̀ yẹn, sínú yín dùn?
Inú mi ò dùn, kò sẹ́ni tí inú ẹ̀ dùn bí gbogbo nǹkan ṣe ń lọ ní Nàìjíríà. Sẹ́ni tí inú ẹ̀.
Kí ló wá dé, kí ló dé tó fi rí báyẹn? Àbí kí ló dé tí Saudi ò fi rí báyẹn? Kí ló dé tí Europe ò fi rí báyẹn? Kí ló dé tí Amẹ́ríkà ò fi rí báyẹn?
Ìjọba tí wọ́n ní ni.
Ìjọba ni àbí?
Ìjọba táwọn ní ni náà, ṣé religion, ṣé ẹ̀sìn Ṣé ẹ̀sìn ló wá jẹ́ kí Canada, kí US, kí London, kí Saudi, Oman, Qatar, gbogbo àwọn country yẹn kó rí bẹ́ẹ̀ ni?
Kí ló dé tí ìjọba ti Nàìjíríà ò fi rí báyẹn? Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn tí wọn ò ní ni, ẹ̀sìn tí wọn ò ní ni.
Kọ́.
Àwọn ọ̀lẹ́sìn, wọn ò lọ mọ́sálásí, wọn ò lọ church.
So ẹ wò ó nípa kí máa No, mo wà ní Canada.
Sí Nàìjíríà lẹ wà? Sí Nàìjíríà lẹ wà? Canada lẹ wà, wow. Ṣé ẹ̀jẹ̀ ti rí ọmọ Canada kan tẹ́jọ́ ń kírun mọ́sálásí ńjọ́ kan?
Ah, wọ́n ní wọ́n máa ń lọ mọ́ṣáláṣí ń bíbá ìbọn èmi inú ilé lèmi.
Mm-mm. Tọ́jú ọmọ Canada, ẹ má ṣe ojúṣàájú o.
Ojú ọmọ Canada, wọn ò ń ṣe Muslim, and again nǹkan tó pọ̀ ní Canada.
Tó ẹni sùúrù, ẹni sùúrù, ìgbà tẹ́ jẹ́ mùsùlùmí nísìn, ẹni sùúrù ìyá mi.
Ẹ jẹ́ n sọ, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n ẹ ní sùúrù sà, ṣe bẹ́ẹ̀ lẹ bí mi pé sọ, ẹ jẹ́ n sọ̀rọ̀ nísìnyí.
Ok. Ok.
Canada, Nǹkan tó pọ̀ ní Canada jù tẹ́ pọ̀ máa ń fọwọ́ sí jù, ó ní kí obìnrin àtobìnrin kó máa ṣe ìbálòpọ̀, ọkùnrin àtọkùnrin kó máa ṣe kinní kan, fàyè gbà gan lẹ̀ yìí.
Ìyá.
Tí ẹ̀yin Yorùbá tẹ̀dẹ̀ lè fàyè gbà nílùú tá a wà, sí olúkálukú pẹ̀lú àṣẹ oníkálukú pẹ̀lú iṣẹ́.
Yes, Ìyá mi, ẹ má bínú. Ṣe rí ẹni ní Canada tẹ wà ẹ́ ń sìn, ọkùnrin àtọkùnrin máa ń bára wọn sùn, obìnrin àtọbìnrin máa ń bára wọn.
Dáadáa, kódà gan wọ́n fi wọ̀n sáyé tẹ̀dẹ̀ lè
Ṣẹ́dẹ̀ mọ ẹni sùúrù, ṣẹ́ mọ̀ pé ìlú tẹ̀ ń gbé yẹn, Allah ò fọwọ́ sí?
Allah ò fọwọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Wow. Lọ́nà wo?
Ṣẹ́ mọ̀ pé ìlú tẹ̀ ń gbé yẹn, kò sí ìrun tẹ fẹ́ kí, kò sí àwẹ̀ tẹ fẹ́ gbà, ẹ sì máa wọnú náà, ẹ máa wọnú náà jánámà ni.
So ẹ̀yin ni secretary wọn mi.
No, ẹni sùúrù, àlàyé ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní mi ìmọ̀.
Òun náà ni mò ń sọ pé tó ẹ̀yin ni secretary wọn sà.
Ẹni sùúrù, ìyá mi, ẹni sùúrù. Tábàjọ ń sọ̀rọ̀, wọn ò ní gbádùn wa, ẹni ò ní gbádùn mi.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe wà yìí sìn.
Àkànbí, kán má gbàgbé wípé géètì tí wọ́n ní wọ́n ń ṣe yẹn, wọ́n rí èèyàn fi jọ o.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tí mo
Ẹ ṣe mà.
Bí ò sọ fún wọn débẹ̀, Muhammadu dòdì èèyàn so.
fẹ́ fàyọ Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé Ẹ̀hẹ́n.
Alihamdulilayi, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Nǹkan tí mo fẹ́ fàyọ fún yín bẹ̀ ni pé Canada tẹ wà yẹn, aláàlẹ́ ni ẹ pẹ̀lú Kìrìsìtẹ́nì Ẹni sùúrù.
So I keep being Muslim. Not only Canada, it's all Western world. Yeah.
Ẹni sùúrù, Allah ń sọ pé ẹni tó bá bá Júù àbí Kìrìsìtẹ́nì ṣe, tẹ́ ń mọmi ìlú wọn, tẹ́ ń bá wọn jẹ, tẹ́ ń bá wọn mu, ó lẹ́ni òfò, ẹni àdánù ni.
Ànábì ló sọ bẹ́ẹ̀.
Allah ló sọ bẹ́ẹ̀.
Allah Allah ló sọ bẹ́ẹ̀.
Allah ló sọ bẹ́ẹ̀.
Allah ló sọ bẹ́ẹ̀, àtànábì, ànábì lọ, Allah fi rẹ́ Jìbìrìlù, Jìbìrìlù jíṣẹ́ fún Mọ̀mọ́dù.
So ẹ wá jẹ́ kí ẹ jẹ́ kọ́ ọjọ́ kọjọ́ tó, àbí báwọn náà ṣe ń sọ, kí wá lọ sí tí bá ti wá kú, tó bá tásìkò tí bá kú, ẹ jẹ́ kọ́ lọ́wọ́.
No, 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 àwa ń sọ fún yín lé ayé yìí, kẹmọ́ padà kẹmọ́ dẹni òfò, ẹni àdánù wájú Allah. Ìkọtàlá àkọsílẹ̀ Allah ni Kùránì, ẹ̀ sábà pọ̀rọ̀ ẹnu Allah ni. Allah wa ń sọ pé ẹni tó bá bá Kìrìsìtẹ́nì àtàwọn Júù ṣe, ẹni òfò, ẹni àdánù.
Èmi ò wá mọ bí tẹ́yìn ti wá rí àdìsí ti yín o, bóyá orí net ni àbí orí social media, I don't know.
Ok. Quran ló sọ bẹ́ẹ̀.
Ms ẹ gbé jáde Quran 551.
Quran ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ sí Quran yẹn lọ́dọ̀ yín.
Wọn ò tí accept.
Quran 54, ẹ̀yin náà ẹ sí lọ́dọ̀ yín. Tẹ́ bá jẹ́ Muslim, ẹ sí lọ́dọ̀ yín, kájọ kà mí báyìí. So nǹkan táwa ń ṣe, ìyá Àdùkẹ́, à ń ṣe nǹkan yìí kò, thank God pé wà ní Canada. Tó wá jẹ́ pé Islam àbí Christian wọ́n gbé sórí ńbẹ̀ yẹn, sí ìlú wọn máa wà òkè báyẹn. Ẹ̀yin náà ẹ̀wọ̀ àwọn bírọ́dà wa tẹ́ ń pè láàfáà lẹ̀ Yorùbá, látòrí Mídìní Ọ̀fà, Sulemanu Faruku, Ìmúránì Ẹlẹ́hà, gbogbo wọn yẹn, tó bá jẹ́ pé wọ́n bá ṣe nǹkan dáadáa kalẹ̀ pẹ̀lú ọjọ́ orí wọn yẹn, sírú wa ìtajábúrò wọn yìí sá máa wà nílùú òyìnbó tá à ń ṣerú òyìnbó. Bí àkókò tó yẹ kí wọ́n fi bíúdì ọjọ́ iwájú wa, àwa tajábúrò wọn, tájọ́ mọ wọn yìí, ẹ̀sìn náà fi ń polówó fáwọn ìyá wa, fáwọn búrọ́dà wa. Àwa náà wá dàgbà, àbá nǹkan kan, àwa ń ṣe ẹrú lu òyìnbó. Ẹrú táwa ń ṣe lóyìnbó, Allah tó ní ẹ̀sìn Islam ó ní ká má bá àwọn òyìnbó ṣe. Pé mùsùlùmí tá a bá jẹ́ mo wà ẹ́, mùsùlùmí ni mí, mùsùlùmí lolówó Èkó, mùsùlùmí lẹ́mẹ̀s, mùsùlùmí ní ọba àṣọlá, mùsùlùmí ní yamúlíká, mùsùlùmí ní gbogbo wa tá a wà mí bàtà dẹ̀ ní evidence láti prove fún yín. Allah wa ní ká má bá wọn ṣe. Bí mo ṣe wà yìí, mo ti gbélé Arábù rí, wọn ò fún mi ní 6 months, 6 months document 6 months nílùú wọn ò fún mi.
Ìgbà mi wọlé.
Ká tó wá pé wọ́n fún mi ní 2 years. Mo wá délùú àwọn Kìrìsìtẹ́nì, mo láǹfààní àti bímọ sí bíbáyìí, níyàwó sí bíbáyìí, mo ń gbégbé sí ayé rọrùn. Bẹ́ẹ̀ Allah tó wá ní kí mọ́ bá àwọn pípù yìí ṣe, mo gbélu Allah, kò sí ìrọ̀rùn kankan tí mo bá pàdé mẹ́. Tó kí ni wá ní àǹfààní pé mò ń ṣe ẹ̀sìn Allah, táwọn tí Allah gbé ẹ̀sìn yìí lọ́wọ́, tí wọ́n já wọn Àràbù, tí wọ́n ò fẹ́ràn èmi, tí wọ́n polú ẹ̀sìn wọn fún? So nǹkan tá à ń sọ just is a common sense. Àwọn òpin kẹ kúrò nínú Islam, but ẹ ríra yín gẹ́gẹ́ bí ọmọ
Àmì tí ẹ lè kúrò sá.
Ọ̀ya.
Yorùbá, kẹjọ ọmọ Yorùbá.
Ẹ dákun, ẹ jẹ́ ká ka àyà Kùránì yẹn fún wọn.
Humanity is first. Ẹ má fi ẹ̀sìn bà yé ara yín jẹ́.
Kì í ṣàfún ara wọn.
Ẹ jẹ́ ká ka àyà Kùránì yẹn fún wọn.
And bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣe lè sọ èrè obìnrin fún wa lálùjọ? Ẹ lè sọ èrè tóbìnrin nínú Islam fún wa?
Ó ti ń pọ̀ díẹ̀ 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 díẹ̀. Àkànbí, ẹ ká kọ́ ju ẹyọ kan díẹ̀ díẹ̀, you get.
Ok, oya, mo ti demonstrate ẹ̀ fún yín.
Ìyá wa Àdùkẹ́.
Mo kún gbọ́ yín.
Ẹ sọ fún yín, ẹ sọ pé ẹ ò lè kúrò ní Islam, fine, àwa sọ pé kẹ́ kúrò. Àwa Ẹ má worry, ẹ má wulẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ pé lágbára Ọlọ́run yẹn, Ọlọ́run yàtọ̀ sí Allah tẹ́ ń sìn.
Lágbára Ọlọ́run.
These are things you don't know.
Èwo ni Ọlọ́run yàtọ̀ sàlà?
Ẹ drop ilé ìjàre lọ́kàn tó tiẹ̀ lọ́pọlọ kankan yìí.
AZ Nation, AZ Nation, just keep quiet. Ẹ jẹ́ ká bá ẹni tá a fẹ́ bá sọ̀rọ̀ ká bá.
Ta ló sọ pé nothing for Àdùkẹ́ wèrè?
Kò sí tẹ̀lé fún a lè kú òun bẹ́ẹ̀.
Nothing for Àdùkẹ́ wèrè, yálà
A ò sọ
A
yẹ wèrè. Tí n bá sọ̀rọ̀ kó yẹ pé mo dẹ́s àbí tí ohùn mi bá lọ̀lẹ̀ kó yẹ pé mo jẹ́ fool.
ẹ a ò sọ pé kẹ́ kúrò. Àdùkẹ́ Àdùkẹ́ Àdùkẹ́, ẹ máa wo comment section.
Ms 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 ẹ má jí ká rọ́ọ̀bù kìíní, ẹ ka kúrá yẹn fún wọn kán gbọ́ ìkan ẹja
Fo ayé ìwọ̀n ẹ máa bàjẹ́ ní òní jèrè.
Ọbaṣọlá Ọbaṣọlá ìkà.
ẹja sí kó clean. Ọbaṣọlá, ẹ bá wa kà á lára bẹ̀jọ́.
Lórí burúkú ní ìyá tó
Ọ̀ya
Ẹ jọ̀ọ́ bá wa tap ẹ jọ̀ọ́.
bí ẹ, ìyá tó ìyá tó fi tó fìdí bu ẹ.
olórí Olórí Àdùkẹ́, olórí Àdùkẹ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ ẹ ẹ má bínú.
Olórí Àdùkẹ́, ẹ̀yin náà tàpù àwọn tó máa ń bu yín ní comment, ẹ comment ni ẹ má sọ ní báyìí ẹ wá wò bú yín bí.
Tẹ kún àbúyín bí so ọ̀nà comment náà ni. Yá àyà Kúránì yẹn, Quran 551 ni, so ẹ̀yin náà lè sí lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn tẹ́yin náà ó wò. So Àlùkùránì ní yá ayọ́ alladhina amanu, àpè ẹ̀yin tẹ́ nígbàgbọ́ lódodo, látàtà ìsúlì yahuda, ẹ má mú àwọn Júù wà nàṣàrà àtàwọn Christian áùlìyà ní ọ̀rẹ́ ayò, báàdùkún áùlìyà hùbádín, àwọn náà nìkan máa bára wọn ṣọ̀rẹ́ ayò. Wàmọ́ yàtà wàlà minkum, ẹni tó bá wá ṣe irú ẹ̀ nínú yín, wọ́n sọ pé kọ́ńtírì ilé kọ́ńtírì Kìrìsìtẹ́nì ni, ó wá lọ ọbẹ̀, wọ́n ní kíní ilé àwọn Kìrìsìtẹ́nì ló ní àbáwọn Júù ló ní, tí ètí ṣe pé kọ́ńtírì mùsùlùmí, ó wá gbìyànjú, ó wá lọ ọbẹ̀, àbó ṣe nǹkan, àbó dà papọ̀ mọ́ wọn, fàyínà wúmi ní ìwọ náà ti dára wọn nìyẹn o. Iná láàláyà adélẹ́kọ̀ ọmọ sọ̀lìmín aláàdẹ lóhun ó òun ò ní fọ̀nà mọ́ alábòsí. Sọdáàmìnà alátijọ́ máa yé yín pé òun ò fẹ́ jẹ́ kẹ́ associate mọ́ gbogbo nǹkan tó jọ bẹ́ẹ̀ tó jọ̀dọ̀ wọn.
So ẹni bá ti associate mọ́ Christian, Jews, tó ti bá wọn ṣe tàbí tó lọ sílùú wọn, irú ẹni bẹ́ẹ̀ alábòsí ni wọ́n. Ẹni tó bá dẹ̀ jẹ́ alábòsí gidi.
Ẹ̀hún ms kí wàá ní Allah sọ pé ẹni tó bá ti bá àwọn Christian ṣe, kí ló sọ, ṣe rántí?
Ẹ, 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 àwọn náà máa fi kó náà inú náà ni.
No, ó ní òun wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú òun. Ẹ gbé jáde ní Quran 3:28. Allah sọ nísàlẹ̀ ibẹ̀ pé ẹni tó bá ti wá bá wọn ṣe o, kò ní nǹkan kan ṣe pẹ̀lú òun. So àwọn èèyàn wa tó jẹ́ Muslim, a máa ń fẹ́ ká máa rí wọn kọ́ máa ní àwọn ń gbé ní Qatar, àwọn ń gbé ní Palestine, Afghanistan, Iraq, Somali, Chad, Sudan. Àwọn ibi tó yẹ kẹ́ máa gbé nìyẹn, bíi Niger. Àwọn ìlú tó bá jẹ́ ìlú Kìrìsìtẹ́nì kò yẹ kó máa lọ bẹ̀ rárá. Europe, America, ó yẹ kẹ́ máa gé ní ìyẹn ẹ̀yin Muslim. Àyàfi alábòsí nìkan ló máa lọ gbé nílùú Christian láwa máa ní ẹ Allah sọ pé, Allah ti sọ pé kó má bá wọn ṣe, má mú wọn lọ́rẹ̀ẹ́, má mú wọn lálábàáṣe. Ó ní wọn ò gbọ́dọ̀ jẹ́ tíṣà ọmọ ẹ̀ gan. Ọmọ ẹ máa rí ń bẹ̀, ó ní ó lò pé guardian, ó túmọ̀ sí wọn ò gbọ́dọ̀ jẹ́ tíṣà ọmọ ẹ̀, o ò gbọ́dọ̀ ní wọn ní dókítọ̀, o ò gbọ́dọ̀ ní wọn lálábàáṣe kankan.
Ó yẹ bá wa kà ilé Ọbaṣọlá.
So fún díẹ̀ ẹ̀yin Muslim tí ó bá ń ṣe àbòsí, Iran, Iraq, Syria ló yẹ kẹ́ máa lọ, àbí kẹ́ máa gbé ní Dubai, Saudi Arabia, Libya, Morocco, Algeria.
Libya, ẹ wá lọ Canada, lọ US.
Àwọn ọbẹ̀ yẹn ló yẹ kẹ́ máa lọ. Àmọ́ torí àbòsí, ẹ máa lẹ ẹ fẹ́ fẹ̀sìn Islam lẹ̀, àmọ́ ẹ dẹ̀ fẹ́ lọ gbé ìlú ilẹ̀ tààlà àti gbé bú. Ẹni tí ó bá ti gba Quran gbọ́ tó lóun tẹ̀ láàlá kò ń ṣe Muslim.
Funny enough, àwọn Christian country yìí, àwọn àwọn Canada, US, America nǹkan ló máa fún wọn
Ẹ lè ka bíbá ms.
Okay, yeah.
lásàlẹ̀ mọ́. Àwọn Arab country yẹn ò lè ever fún wọn láyé.
Quran 3:28. Alukwani ní láyà taisi lil-mu'minuna al-kafirina awliya min dunil mu'minin. Ìyẹn ni wípé gbogbo wọn tó bá ti jẹ́ mùmìnì, láyà taisi ò gbọ́dọ̀ mú káfìrínà àwọn kèfèrí tí wọ́n nígbàgbọ́ nínú Allah, tí wọ́n bá yín kírun, tí wọ́n rìn ojú ọ̀nà tá Allah ní kí wọ́n rìn, ò gbọ́dọ̀ mú wọn ní guidance. Olo ẹni tẹ́jọ́ mọ́ bára yín ṣe papọ̀, ẹ̀yin tọ́mi sọ́nà, ẹ̀yin báwo ló ṣe ń ṣe, ọ̀nà wo lọ gbà.
Bíi dókítọ̀, tíṣà, lọ́ọ̀yà, gbogbo nǹkan.
Bíi dókítọ̀, bíi tíṣà, lọ́ọ̀yà, ó gbọ́dọ̀ mú wọn gẹ́gẹ́ bíi guidance. Minduni mùmíní, àyàfi kó jẹ́ mùmíní nìkan. Ó wá ní wàmọ́ yẹ̀fọ́ alzálíkà, ẹni tó bá lọ ṣe irú ẹ̀ falẹ́sà mínà láì fi ṣe òní kankan lọ́dọ̀ alámọ̀. Gbogbo òórùn rẹ fù, àwẹ̀ rẹ tó gbà, sàká rẹ tó yọ, gbogbo nǹkan tó níyẹnyẹn ò ní nǹkan kan lọ́dọ̀ alámọ̀. Ilà antataku mi ní òtùkọ́ tán, àfi kó máa bá wọn ṣe pẹ̀lú ẹ̀tàn.
Wa yu'adhibukumullahu nafsa wa ilallahil masir. So bó ṣe rí nìyẹn.
So ìyá wa Àdùkẹ́ Gold,
Mo wà pẹ̀lú yín jàre, brọ́dà mi.
So ms, ẹ jẹ́ àtẹ̀síwájú ká máa gbé ètò wa lọ.
Pẹ̀lú nǹkan tí a kà yẹn, ẹ̀yin náà ẹ fi ṣe ara yín gbọ́ fún ara yín. Allah yẹn, ṣé òun ló tún dá àwọn Christian tó fi sọ wípé ẹ̀yin tẹ́ bá jẹ́ Muslim, ẹ má bá Christian ṣe? Ṣé Allah yẹn ló dá Christian?
But nípa pé kí Muslim má bá Christian ṣe, this is my first time tí mò ń gbọ́ o.
Ẹ ṣe torí ẹ̀ mo ṣe sọ fún ṣé a lè ka nǹkan tí
So
Ms sọ fún wọn kí wọ́n sí Quran yẹn lọ́dọ̀ wọn.
So ms, ẹ wá ṣe báyìí pẹ̀lú nǹkan tọ́lọ́wọ̀n ògbórí yẹn, ẹ fún wọn ní ok.
mo wà ń bi mo wà ń bi iṣẹ́, so mi ì sí nílé.
So ms, ẹ fún wọn ní Quran 9:29.
Mo wà
Tẹ bá ti kabẹ̀ yẹn, kẹ wá sí tẹ̀sí rẹ̀ bí Allah ṣe ní kí Muslim kó máa bá Christian jà.
Ẹ máa olówó Èkó ẹjú kan máa kọ́ kalẹ̀ tó bá délé kẹta.
Àrí máa kọ́ kalẹ̀ ń bi iṣẹ́.
Ẹnu wọn lọ́wọ́n wà níbi iṣẹ́ àkànbí ẹ fi bí á létà wọ́n lè padà rí tó bá gé síta. So ẹ ṣí Quran 9:29. Tẹ bá rí tó bá ń sọ fún yín pé ẹ̀sìn Islam pé ẹ̀sìn ìrọ̀rùn ni, kò ní peace, kò ní rọrùn. Nǹkan tí Islam dálé ni pé kó gbalẹ̀, kó lọ bá àwọn èèyàn pé ẹ gbá ẹ̀sìn àwọn kọ́ wọn pa yín níbí báyìí sìn. Ẹ máa rí kò só ogun òṣẹlẹ̀ o, a máa kà fún yín Quran nine twenty nine No, mo no no nǹkan tí mò ń sọ yé yín, nǹkan tí mò ń sọ yé yín.
Àkótí ẹ̀ lè sógun. Òun náà mo sọ láti ilẹ̀ náà, mo ní no matter anything tí ẹ bá sọ nípa ẹ̀, mùsùlùmí sì lèmi.
Ẹ̀hún sísá Àdùkẹ́, mò ń sọ pé kò ń ṣe pé bí ogun kan ń ṣẹlẹ̀.
So mi ò lè kúrò ńbẹ̀.
Nǹkan tí Allah sọ fún àwọn Muslim la fẹ́ kà síta fún yín. Quran 9:29 yẹn, ó ní káwọn Muslim kó máa bá Christian jà.
Bẹ́ẹ̀ ni.
A máa kà fún yín sìn, ẹ̀ máa rí. Ẹ lè kà fún Ọbaṣọlá.
Ọbaṣọlá, ẹ tún bá wa kà ká fi gbọ́.
Quran náà kà fún yín o, kò ń ṣàdísì o.
Quran la máa lò fún yín torí ẹ ládìsí tá n kà.
Quran, ẹ̀yin náà ẹ lè lọ wò fún alára yín. Quran 9:29 lẹ́ ń wò yìí. Alukurani ní kọ́ọ̀tìlú lẹ́dínà láyùmínúnà bìlà, máa jà lógun, máa bá jà, máa fara ní àlẹ́dí láyùmínúnà bìlà, àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Allah, wàlá bil yawmil akhiri, wọn àtún nígbàgbọ́ nínú ọjọ́ kan yìí, wàlá yuharimuna, wọn àṣẹléwọ̀ mọ́ àràmàláwù ntí Allah ní ntí Allah ṣe léwọ̀, wọn àṣe kínní yẹn léwọ̀.
But wọn Christian tẹ́yìn sọ pé wọ́n ń dárúkọ yìí, wọn ò dárúkọ Christian, ẹ̀ ń cause confusion láàrin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì.
Ẹ máa rí, ẹ máa gbọ́, ẹ jẹ́ kó kà á tán. Tó bá ti kà á délẹ̀, wọ́n máa fi hàn yín délẹ̀. Ẹ má ṣe yọ̀nù. Mo fẹ́ kọ́kọ́ kà á wò, kì í ṣe ẹ̀hún a kì í dọwọ́ rú bíbá. Ẹ jẹ́ kó kà á délẹ̀, ẹ máa rí ibi tó ti kọ pé Christian. Ẹ máa rí, ẹ má bínú ìyá wa.
Olówó Èkó, next time ní bá fẹ́ sọ àràbù máa ń sọ yíkìyíkì, a kì í ṣe yíkìyíkì.
Ẹ lápẹ́ ọmọ Yorùbá, gbogbo àwọn èdè Àràbù yẹn àfẹ́ máa lò, àfẹ́ máa ẹ ṣe. Ó yá, ẹ kà á tán ká wá fi tẹ̀síìrì hàn yín.
So wàrọ̀súlùhù, àti òjíṣẹ́ rẹ̀ yẹn ni wípé àwọn tí wọ́n tẹ̀lé tí Allah ní kí wọ́n tẹ̀lé, ní tí Allah sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ ṣe, wọ́n tún ń ṣe kinní yẹn. Allah ní kó máa bá, Allah ní rẹ̀ Muhammad máa bá wọn jà. Wàlá yùdí ní nàdínà làákọ̀, torí pé wọ́n sún mọ́ ẹ̀sìn òdodo. Mínà lẹ́zínà wútùlì kìtàbà, nínú àwọn tá a ti fún ní ìwé tẹ́lẹ̀. Àwọn wo ni wọ́n ti fún ní ìwé tẹ́lẹ̀ yẹn? Wọn náà làwọn bíi tí wọ́n tẹ̀lé ọmọlẹ́yìn Jésù, wọ́n ti fún wọn ní ìwé tẹ́lẹ̀. So má bá wọn ṣe nìyẹn. So àtàyù tú jìsí àtàwọn títí tí wàá máa fi gba owó ọ̀yà lọ́wọ́ wọn. Àwọn tó bá ti rí mú nínú wọn, máa gba ránṣàn lọ́wọ́ wọn, àyà díhìn lọ́wọ́ wọn, wàá ń sọ gírùn sọ wọn dẹni yẹpẹrẹ, máìnà wọn, mọ̀jẹ̀ kan jẹ́ nǹkan kan mọ́. So àwọn kan lè tú sí pé ẹni wọn á pọ̀ lórílẹ̀ torí pé wọ́n kéré láti ní kó máa gbowó lọ́wọ́ wọn. So bó ṣe rí nìyẹn.
Ẹ wá bá wọn gbé jáde pẹ̀lú tẹ̀síìrì báyẹn, kọ́ rí bó ṣe kọ́ sí pé Christian, wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa. So ẹ kà ms, ẹ jẹ́ n ká tú fún wọn. Ẹ lè screenshot ìyá wa kẹ́ lọ wò.
Ẹ máa gbọ́ o. Ṣé ẹ rí eléyìí tá a fẹ́ kà yìí, òun ni tefsir àwọn àyà tá à ń kà yẹn. So mo fẹ́ ka tefsir Ibn Abbas, òun ló wà ní òkè yẹn. Ẹ lè screenshot ẹ mà. Ó ní, "Fight against such of those who have been given the scripture,
Ẹ lọ bá àwọn tí wọ́n ti fún níwèé jà, ìyẹn Bíbélì àti Tọ́ra.
the Jews, the Jews and the Christians,
Àwọn Júù, ẹ lọ bá wọn jà. Àtàwọn Kìrìsìtẹ́nì, ẹ lọ bá wọn jà.
because as believe not in Allah nor last day,
Torí wọn ò ní gbàgbọ́ nínú Allah àti ọjọ́ kẹyìn, ẹ lọ bá wọn jà.
nor in the bliss of paradise."
Torí ẹ ṣáà lọ bá wọn jà. Ibi tá a fẹ́ lò nìyẹn.
For
Mso, ẹ wá fún wọn ní bí lè ṣe yé wọn sìn, wọ́n lè máa mọ̀ wọn láfi sọ pé ẹlòmíì Àwọn èèyàn wa tó bá wá, kò ń ṣe pé àwa ń bá Muslim jà.
ilé
Nǹkan tí àfa ò lè kà làwa ń kà síta fáwọn èèyàn wa ní èdè Yorùbá kó lè bá yé wọn, torí èdè tó lọ́lá jù lágbàáyé nìyẹn. Aláwọn èèyàn wa àmì tó yẹ pé wọn ò gbọ́ rí pé ànábì àti Allah ní kí ọkọ lù ìyàwó ẹ̀, la fi ní pé a máa máa kà síta kọ́ máa mọ̀. Irú ìyàwó à ń sìn wọ́n lè mọ̀ pé Allah àtànábì ti ní kọ́kọ́ lù ìyàwó, so ms ẹgbẹ́ síta báyìí fún wọn. Àwọn nǹkan wà tó bá wá ń gbà mí a lè kẹfì ẹ̀sìn Islam lẹ̀, àmọ́ ṣé mọ nǹkan tẹ̀ ń ṣe? Ṣé mọ nǹkan tó wà ní ìwé tẹ̀ ń kà tẹ́lẹ̀ fi ń gbàdúrà? Ṣé tí ẹ mọ̀ pé àwọn nǹkan tẹ́ ń pè ládùúrà yẹn kò kí ń ṣe àdúrà? So àwọn nǹkan tá à ń gbìyànjú àti ní kẹ́ ẹ mọ̀ nìyẹn. Àwọn òwò abáyàn pè fẹ̀sìn Islam lẹ̀, tó bá rùn kó ṣe, àmọ́ kó kàn mọ̀ nǹkan tó wà ń bẹ̀ pé nǹkan tí mò ń ṣe o, báyìí báyìí ló wà ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ ni àìṣe Islam náà ni màá ṣe bọ̀, mo ní láti mọ àwọn nǹkan tó wà níbẹ̀.
So nǹkan tó ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ẹ̀hẹ́ kẹ́kàn mọ́ náà ni àníkẹ́ máa kẹfílẹ̀ ẹ máa ṣe lọ́bọ̀ kẹ́kàn mọ̀.
I will die in Islam, yeah. Ẹ ṣé.
So tá bá ṣe lè tọ́nà alẹ́ tó sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa wọná.
Inshallah, mo máa ṣe lọ.
Ẹni tó ṣe Islam ó máa kọ́kọ́ jóná tó tó lọ sálùjọ náà. A máa kà fún yín.
Ẹ̀yin náà dẹ̀ máa ẹ̀yin náà dẹ̀ máa wà lẹ́jọ́ náà direct.
Èmi ò ṣe Muslim, èmi ò lè ẹni tó tá bá kabẹ̀ fún yín ó máa yé yín. Allah ló dájọ́ àwọn Muslim, ó wá ní tọ́ tó lọ àlùjọ náà wọ́n máa kọ́kọ́ jóná.
Ọ̀dà
A máa kà á fún yín tá bá ṣe tán.
wọn kò sí problem.
Èmi ò ṣe Muslim, so kò sí bí èmi àtàlá ò ní business.
Bí òkú bá ti kú náà tó bá jóná náà, tó ní nǹkan tó wà níbẹ̀. Bíbá igan wọ́n ń jókòó náà ni. So we move,
No, ẹni sùúrù, mo mọ̀ wọ́n lè máa jókòó, ètò tọ́ wọn nìyẹn, máa gbọ́ lọ́dọ̀ tiwa wọn ń jókòó.
We move.
So Allah, ẹni ẹ jẹ́ n ṣàlàyé bẹ̀ fún yín. Allah pẹ̀lú àwọn tó ń tẹ̀lé, ó máa kọ́kọ́ jó wọn ná tó tó mú wọn lọ sí àlùjọ náà. Bó ṣe sọ nìyẹn. Èmi ò tẹ̀lé Allah, báwo ló ṣe wá fẹ́ jó mi ná? Ṣó lè tiẹ̀ wojú mi tó bá rí mi ni? Màá gbá etí ẹ̀ pa etí àdì.
Okay, they play.
Wọn bí alọ́jọ́ jẹ́ bàbá ìyàwó.
So ẹ jẹ́ ká ka ibẹ̀ yẹn fún yín bí ọkọ ṣe máa lù yín, àádẹ́ ká bẹ́ ṣe máa jóná.
How how you take collect visa?
Àádẹ́ ká bẹ́ ṣe máa jóná. Ẹ má wo comment, ẹ má bínú ìyàwó. Àádẹ́ ká bẹ́ ṣe máa jóná tẹ́ tó lọ sí àlùjọ náà. Ẹ ṣé.
Ẹ àjọ máa jóná pọ̀ náà ni. Ẹ máa
Ẹ̀yin lè máa dájú náà, ẹ̀yin làgùntàn.
Alẹ́ mi ò tẹ̀lé àlá, báwo mo fẹ́ bá yín jóná? Ẹ̀yin nìkan ni.
Kò sí bẹ́ẹ̀ ṣe ní jóná.
Ta ló
Ẹ máa
Èmi ò lè jóná, mi ì tẹ̀lé
máa jóná
No,
àlá.
ní tí mo bá
no, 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 one minute, Sister Aduke, nǹkan kan tí a máa ka kí ni fún yín, but nǹkan kan tí ṣẹ́rí wo nǹkan tá à ń sọ fún yín.
Tẹ́ ẹ bá kà á, kò nídìí pé ẹ fẹ́ máa insult èèyàn. Ẹ fi ẹni tó jóná látẹni tí ò jóná.
Ẹ ṣe sùúrù. Mi
Tẹ́ bá
Àbú yín, mi
ò
sọ pé mo máa jóná,
ìbú yín, ìyá
insult yín.
ẹ̀yin gan máa jóná.
Àdùkẹ́, ẹ má ẹ ó yẹ, ẹ má bínú, ẹ má bínú, mi ìbú yín, nǹkan tó kọ sínú ìwé yẹn, ẹ má bínú.
Ẹ̀hẹ́. Náà ẹ má ẹ má sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà máa jóná. Ẹ kà nǹkan tẹ́ fẹ́ kà mọ́ gbọ́.
Ok, ẹ má bínú, ó yẹ, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Okay, a máa ka ẹ̀kàn yẹn kí nǹkan ẹ̀kàn yẹn kí n chip
That is it.
Wọ́n ti tèkè yín sọ, ẹ má bínú, ẹ má bínú, bàbá ìyàwó ni.
in one ẹ̀kàn yẹn kí n chip in one thing. Mi Sister Aduke, one thing tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, gbogbo nǹkan tá à ń sọ ń bí bó ṣe wà nínú ìwé ni àwọn àáfàá ò ní kà fún yín.
Ẹ̀rú náà ti bà ó.
Ẹ̀yìn ẹ̀yìn ms ms nígbà tálùkùránì ní wáyílún, ègún ìyá Allah kó máa bá wọn, lìkúlì wáyílún lìkúlì wùmọ́sà tí ń lùmọ́sà alẹ́ tí jàmá àmàlà wà àdáda ó sọ yùn bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ń bọ̀ Báṣọlá. Yà
Ó tún wá ní ègún ìyá Ọlọ́run kó máa bá àwọn tí wọ́n ń ra irun láre.
Allah.
Yàrá.
Ẹ̀yìn Allah tún wá ní kí ìyá Allah máa bá àwọn tí wọ́n kírun lásìkò tó yẹ kí wọ́n máa kí. Ègún ìyà kọ́ ló wí ń bẹ̀ yẹn. Sẹ́ẹ̀rù bá Allah bá yín mú kékeré ni?
Wèrè làlá wọn.
Allah ò mọ̀ bá yín mú kékeré. Ah.
Anyway,
Ẹ ṣáà ẹ jẹ́ ibi tó bá ibi tó bá ibi tá ibi Ibi tí Allah bá ti wù ú ni kó ti mú.
Ms ó yẹ ms ẹ yẹ ẹ̀ka ẹ̀ka ká lọ ka bó ṣe máa bí.
Ẹ ṣáà fi lẹ̀.
Àdùkẹ́,
Ẹ̀hún ms ẹ̀ka bíbá ẹ̀ka wa lọ ka bí àwọn Muslim, ok, bí wọ́n ṣe máa lọ sí àlùjọ náà. So mi ìfẹ́ kọ́ tún níwọ̀n yìí
okay, okay, Sister Àdùkẹ́, ẹ̀kàn ní
Wàhálà.
sọ̀tọ̀ mọ́, ó yá.
Ìyá Àdùkẹ́, àwọn ò sọ pé kẹ́ kúrò nínú ẹ̀sìn
Sister Àdùkẹ́, ẹ̀kàn ní láti
Bàbá Àdùkẹ́.
Sàwùdí. Nǹkan tá à ń jí kó yé yín ni pé Allah náà ní tọ́lábùlù ilimu faridatu. Ó ní wá ẹni, ó ní kẹ́ mọ ohun tó ń jẹ́ Allah kẹ́ tó lè sin Allah.
Kò sí problem. Wàláì mò ń mò ń gbogbo ọ̀rọ̀ yín pátá mò ń gbádùn. Ṣebí ẹnu náà la fi ń sọ.
Ẹ́ẹ̀, tó àwọn ṣèyí mùdírù ló wà ní o.
Wàláì mò ń gbádùn ẹ̀. Ẹnu la fi ń sọ náà.
Ẹja ṣe séwù fákànbí, séwù Àkànbí séwù.
Mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu.
Akàn fẹ́ kẹ́ ẹ mọ̀, ìyá Àdùkẹ́, ìyá Àdùkẹ́, a kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Allah àwọn mùsùlùmí nìkan òun ni Ọlọ́run àwọn mùsùlùmí nìkan ni.
Ẹnu la fi ń sọ náà. Mò ń gbádùn yín, mò ń gbádùn ọ̀rọ̀ yín náà.
Àwọn wo dẹ̀ làwọn mùsùlùmí? Àwọn Arabs, kò kan aláwọ̀ dúdú. So Allah ó yàtọ̀ sí Ọlọ́run àwọn Kìrìsìtẹ́nì. Ọlọ́run àwọn Kìrìsìtẹ́nì Yahweh ni. So Allah ó yàtọ̀ sí Ọlọ́run tọ̀dọ̀ tiwa Olódùmarè. Ó ti yé yín báyẹn. So
So Yahweh tún yàtọ̀ sí Elédùmarè náà.
Ó yàtọ̀, àà ó yàtọ̀. Sẹ́yìn ò rí bí tó ti sọ pé kẹ́ ẹ máa bá Christian jà ni?
Ah, ah, wonderful.
Ṣẹ́yìn ṣẹ́ mọ̀ ni? Ó yàtọ̀. 99 names of Allah, ṣe gbọ́ Yahweh ń bẹ̀ ni?
Ẹ káalẹ́ o.
Ṣe gbọ́ Jehovah ń bẹ̀ ni? Ó yàtọ̀, Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ ṣe sùúrù, Mr. Cleric. Ẹ ká
Ms ẹgbẹ́ ẹja kàwọn tá fẹ́ kà, èmi ò akànká fún wọn ni.
ẹ máa gbọ́. Ó ní Ó ní men are the caretakers of women.
Ọkọ ló lówó orí aya.
As men have been provisioned by Allah over women
Nígbà tí wọ́n ti ṣe ọkọ pé kó ṣàjẹ́ ẹlẹ́tọ̀ọ́ fún ìyàwó ẹ̀
and tasked with supporting them financially.
Ìṣá-
Kó dẹ̀ máa tọ́jú ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn owó tó ní.
Yeah.
And righteous women are devoutly obedient.
Àwọn obìnrin tó gbọ́ wọn sọ̀kan wọn lẹ́nu làwọn obìnrin tó dáa.
When alone,
Tó yẹ pé tó bá dá wà,
Protective of what Allah has entrusted them with.
tí wọ́n máa dáàbò bo nǹkan tí Allah pèsè fọ́kọ wọn.
And if you sense ill conduct from your women,
Tí o bá fura sí ìyàwó rẹ,
advise them first.
kọ́kọ́ bá sọ̀rọ̀.
If they persist,
Tí ó bá gbọ́ tó yarí,
do not share their beds.
fi ibùsùn dùn, má bá sùn.
But if they still persist,
Tí ó bá tún wá gbọ́,
then discipline them.
ó na orí ẹ̀fọ́ kó na ilé ayé ìbàjẹ́.
Ìyá Àdùkẹ́, ìkan tó ń kà ń bẹ̀ yẹn, tó bá yé yín dáadáa ni pé báwo ni Allah tó lóun dá ayé àtọ̀run, ọdọkùnrin ó dóbìnrin.
So ms ṣó bí àwọn Muslim ṣe máa jóná.
Wáyé tí Allah wá fi sọ pé kíyàwó yín àbí ọkọ yín tó bá kọ̀ fura sí yín lásán kó forun dùn yín.
Ẹ lọ́bẹ̀.
Ah, ẹ̀yin olówó Èkó, ẹ wá mọ tó fọ́nì. Kíní o iwájú orí tí wọ́n tètè fi dá àǹtí Àdùkẹ́ mọ̀ yẹn, ó ti wà ń bẹ̀. Ẹ ẹ̀yọ́ ẹ̀yọ́.
Ó wà ń bẹ̀.
Wọ́n ti kírun.
Ó ti wà ń bẹ̀.
Sáwọn èèyàn ló sọ comment nàbẹ́ lọ́wọ́ wọn.
Àǹtí wa ti kírun jù.
Ah, ẹ ó ti ẹ ó da nìyẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá ti fẹ́ máa mú wọn jáde, ibẹ̀ la fẹ́ kàn sàn. Ó yá, gbé sókè.
Narrated by Abu Hurairah.
Ẹ ló máa jẹ. Abu Hurairah ṣàlàyé pé
The people said,
àwọn èèyàn ń wí pé,
"Oh Allah Apostle,
Muhammadu òjíṣẹ́ Allah,
shall we see our Lord on the day of resurrection?"
ṣé àwọn máa rí Allah tó bá di ọjọ́ ìdájọ́, ọjọ́ àjíǹde?
He replied,
Ó fún wọn lésì pé,
"Do you have any doubt in seeing the sun where there are no clouds?"
ó ní ṣé wọ́n ní iyèméjì tí òòrùn bá yọ, kùrukùru ò ní jẹ́ kí wọ́n rí ni, tó ṣeé ṣe?
They replied, "No."
Wọ́n fún lésì, wọn ní rárá.
"O Allah Apostle," he said,
Muhammadu òjíṣẹ́ Allah ó wí pé,
"do you have any doubt in seeing the moon where there are no clouds?"
ṣé o ní iyèméjì tí òṣùpá bá yọ, kùrukùru ò tún ní jẹ́ kó rí ni?
They replied, "No," in the negative.
Wọ́n fún lésì pé rárá lọ́nà tí ó dáa.
He said,
Ó wí pé,
"You will see Allah, your Lord, in the same way.
ó ní wọ́n máa rí Allah lọ́nà kan náà bákan náà.
On the day of resurrection,
Tó bá di ọjọ́ ìdájọ́, ọjọ́ àjíǹde,
people will be gathered,
àwọn èèyàn máa kóra jọ.
and he will order the people to follow what they used to worship.
Allah máa wá pa àwọn èèyàn láṣẹ, ẹ máa bá wa débẹ̀ yẹn, kọ́ tẹ̀lé nǹkan tí wọ́n ń sìn.
Allah kọ́ ló máa dájọ́ gbogbo èèyàn. So some of them will follow the sun,
Ẹ ibẹ̀ yẹn máa yé wa ń sìn. Àwọn kan máa tẹ̀lé òòrùn,
some will follow the moon,
àwọn kan máa tẹ̀lé òṣùpá,
and some will follow other deities.
àwọn kan á tẹ̀lé nǹkan míì tí wọ́n ń sìn.
And only this nation, Muslims,
Àwọn ìjọ ìjọ Muslim wọ́n á wá wà ńbẹ̀.
will be left with its hypocrites.
Wọ́n á wà ńbẹ̀ pẹ̀lú àbòsí wọn.
Allah will come to them and say,
Allah máa wá bá wọn, á wá wí pé, Àkànbí, ẹ ready láti ṣó Allah o.
"I am your Lord."
Allah máa wá bá wọn Muslim, á wá máa sọ fún wọn pé òun ni Allah o.
They will say,
Ah, ó dàpọ̀ Àkànbí jábọ́ by mistake o, ẹ lè ẹ bá mi gbé wọn sókè padà.
Jábọ́ by mistake. Wọ́n jábọ́ by mistake.
Mo ti send invitation. They will say,
Àwọn Muslim wá wí pé,
"We shall stay in this place till our Lord comes to us."
àwọn ó já mi lára jẹ. Àwọn Muslim wá sọ fún Allah pé àwọn máa dúró síbí tí Allah àwọn máa fi dé, torí nǹkan tí wọ́n ń rí, nǹkan yẹn ó jẹ́ àlùjọ̀nù tó níwo méjì, ó lọ́wọ́ ọ̀tún méjì, ó lẹ́sẹ̀ kan, ó nírúndì. Eléyìí ò jẹ́ Allah, Allah kọ́ lélẹ̀. A máa dúró síbí tí Allah máa fi dé. Àkànbí, ẹṣọ́ Allah. Ẹ jẹ́ kó rí Allah.
Ẹgbẹ́ mi sí bí
Nǹkan táwọn Muslim ń rí rè pé láyéláyé, ìwọ ò jẹ́ Allah, a máa dúró tí Allah wa máa fi dé sẹ̀, ìwọ ò jẹ́ Allah. Ó já mi lára jẹ. Ẹ tẹ̀síwájú.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Ms ẹ gbé sókè. Ìwọ ò jẹ́ Allah, a máa dúró síbi tí Allah máa fi dé sẹ̀.
And when our Lord will come, we will recognize him.
Tí Allah wa bá wá dé sẹ̀, Allah máa dá Allah mọ̀. Allah kọ́ la bí irun táwọn wò iṣẹ́.
Then Allah will come to them again and say,
Allah máa wá lọ wá padà wá pé, "Ah, ẹ dá mi mọ̀. Hey,
"I am your Lord."
mo lémi ní Allah, ẹ mọ̀ mí, èmi Allah rèé tí mo níwo méjì, mo lápá ọ̀tún méjì, mo lẹ́sẹ̀ kan, mo nírúndì, èmi Allah rèé sẹ̀.
They will say,
Àwọn Muslim á máa wí pé,
"You are our Lord."
"Ah, ìwọ làlá."
Ms ẹgbẹ́ sí ẹgbẹ́ àlá yẹn síbẹ̀ ṣe ń kà yẹn.
Wọ́n máa ní ìwọ làlá.
Àlá yẹn nìkan.
Allah will call them,
Allah wá pè fún àwọn Muslim.
And Asirat, a bridge will be laid across hell.
Allah máa wá pe afárá kan tá à ń pè ní afárá àsírà, á wá kọjá láti inú náà yẹn, á wá bọ́ sí àlùjọ náà.
And I, Muhammad, shall be the first amongst the apostles to cross it with my followers.
Muhammadu wa ni ẹni àkọ́kọ́ tó máa gorí afárá yẹn pẹ̀lú àwọn Muslim tó ń tẹ̀lé. Àkànbí, ẹ lè gbé Allah kúrò báyẹn torí títọ́ ó yẹ tẹ̀síwájú.
Nobody, nobody, I repeat, nobody except the apostles will then be able to speak.
Kò ní sẹ́ni tó máa sọ̀rọ̀, àyàfi Muhammadu àtàwọn òjíṣẹ́ tó kù ló máa sọ̀rọ̀.
They will be saying then,
A wá máa wí pé tó bá dìgbà yẹn, máa gbọ́ Muhammadu náà padà jóná bẹ̀ yẹn.
"Oh, Allah, save us! Oh, Allah, save us!"
Ó já mi lára jẹ.
Ó já mi lára jẹ. Muhammadu máa ké, "Allah gbà mí, Allah ṣàánú mi, iná ìjó mi, ìjìyà yìí pọ̀, Allah má jẹ́ n kú báyìí." A wá máa ké, a máa bẹ Allah, a wá máa jó. Muhammadu máa jó àlà ń ta. Ẹ tẹ̀síwájú.
There will be hooks like the thorns of Satan in hell.
Irin kan wá wà tá à ń pè ní irin sàádà nínú iná tí wọ́n wà yẹn, táwọn Muslim wà.
Have you seen the thorns of Satan?
Ìjẹ́sẹ́ ti rí irin sàádà yìí rí?
The people said yes.
Àwọn èèyàn, àwọn Muslim wà níbẹ̀ ni àwọn ti rí rí.
He said, "These hooks will be like the thorns of Satan.
Ó wí pé Irin ni irin tó máa tó jẹ́ bí irin sàádà.
But nobody except Allah knows their greatness in size.
Kò sẹ́ni tó mọ bí irin ṣe tó bó ṣe nípọn sí, àyàfi Allah ló mọ̀.
And this will entangle the people according to their deeds.
Ah, ọjà mi lára jẹ. Irin ni irin tó máa wọ ẹnu àwọn Muslim tó máa jáde ń di wọn gẹ́gẹ́ bẹ́sẹ̀ wọn bá ṣe tó.
Láì sẹ́ni àpasù.
Some of them will fall and stay in hell forever.
Àwọn kan náà Muslim máa jábọ́, wọn wà nínú náà títí láéláé. Ẹ máa bá wa lọ o.
Others will receive punishment,
Àwọn kan máa gba ìjìyà.
torn into small pieces,
Orí wọn á fọ́ká sí wẹ́wẹ́.
and will get out of hell.
Wọ́n á wá jáde kúrò nínú iná. Ẹ máa bá wa lọ o. Ẹni tó bá ti lámì dúdú lórí yẹn kó máa dúpẹ́ o. Àmì yẹn làwọn màláìkà fi máa mú wọn jáde nínú iná. Ó yá.
Àwọn Àràbù ò ní.
Ah, báwo lọ ṣe wá fẹ́ ṣe bẹ̀ yẹn?
Ọmọ kò rọ yẹn, wọ́n scam Yorùbá ni, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Kò yé wa o.
Ó yá láti.
Till when Allah intends mercy on whomever He likes amongst the people of hell.
Títí tí Allah fi máa ṣíjú àánú wo àwọn tó fẹ́ràn nínú àwọn tó wà nínú iná. Àwọn Muslim nìyẹn, ẹ máa bá wa lọ o.
He will order the angels
Allah máa pàṣẹ fún àwọn màláìkà
to take out of hell
kó mú wọn jáde láti inú iná. Ẹ máa wò ó.
those who worshipped none but Allah alone.
Àwọn tí wọn sìn nǹkan míì tó jẹ́ Allah nìkan ni wọ́n ń sìn. Àwọn Muslim nìyẹn o, ẹ máa gbé o. Ó yá.
The angels will take them out
Àwọn màláìkà máa mú àwọn Muslim jáde láti inú iná
by recognizing them from the traces of prostrations.
pẹ̀lú àmì ìdánimọ̀ wọn, àmì dúdú wájú orí wọn tí wọ́n fi ń forí balẹ̀ fún Allah.
For Allah has forbidden the hellfire to eat away those traces,
Ẹ gbé sókè. Allah ti ṣe iná ní èèwọ̀ pé kò gbúdọ̀ jóbi dúdú wájú orí wọn o.
so they will come out of the fire.
Àwọn Muslim á wá jáde láti inú iná. Ẹ gbé sókè.
It will eat away from the whole of human body except the marks of the prostrations.
Ó já mi lára jẹ. Iná máa jó gbogbo àwọn Muslim, á jó gbogbo ara wọn, àyàfi bí wájú dúdú orí wọn nìkan ni iná ò ní jó. Ah, tó bá di àkókò náà yé
At that time, they will come out of the fire
láti rí láti rí láti rí. Àwọn Muslim á wá jáde nínú iná,
as mere skeletons.
pẹ̀lú báńsá egungun ẹran. Chai, wọ́n padà jóná ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ àdàlẹ̀, ẹni bá fẹ́ sọ̀rọ̀ kó gbóhùn sókè. Ah, ẹ jẹ́ ìyá máa tọrọ yálà kí n máa ká sára fún ìlànà tí ká yálà ti bùkún bí 1 million ló ti pé báyìí sìn.
Yálà ti fún yín ti
Àwọn wọ́n ní àwọn àlùjọ̀nú kan máa gbówó wá láti sáré
Ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè
Ìyá Àdùkẹ́, Ìyá Àdùkẹ́, ẹ gbóhùn sókè.
wá fún mi. 1 million mo ti kà báyìí.
Tí mo fẹ́ béèrè náà ni.
Alhamdulilayi for being a Muslim. So nǹkan tí mo ní láti sọ nìyẹn. Inú mi dùn pé mo
Ẹ̀hẹ̀n, ẹ ra máa lọ, ẹ lọ, ẹ lọ, ẹ kàn lọ enjoy ẹ fire wọn.
Ms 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 Ẹ kí wọ́n tó lọ, ẹ ní sùúrù.
Yes.
Ìyá Àdùkẹ́, ṣé ẹ lè bá wa sọ dáadáa márùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti jẹ́ mùsùlùmí yìí? Ṣé ẹ lè sọ dáadáa márùn tí Muhammadu gbélé ayé ẹ̀ sí?
Ẹbí ẹ ti mú gbogbo ẹ̀ jáde inú àdìs.
No.
So kò sí nǹkan tèmi fẹ́ sọ.
Àkàyẹ o.
Ibo nìyá wa ti fẹ́ rí? Ibo ló ti fẹ́ rí?
Ẹ sọ ẹ bá wa pé ẹ tẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Ẹ dẹ̀ ń ṣe alhamdulillah.
Èmi ò lè bá mi ò Gẹ́gẹ́ kí tó wá sórí live yín, kí ni mo sọ fún yín? Mo ní mi ò lè bá yín argue gbogbo argument ẹ̀ argue yìí.
Ẹ ní sùúrù ìyá mi.
So mo kàn ní láti wá láti wá clarify yín fún nǹkan kan ni.
Ìyá mi, ìyá mi, ìyá Àdùkẹ́, ìyá Àdùkẹ́, ọ̀dà tẹ̀ bá lè sì yẹn, ẹ jọ ẹ lè bá wa ka, ẹ lè bá wa ka kùlìsíyù ká tẹ̀ mọ̀ pé muslim ní í lóòótọ́.
Kí ló dé tí mo fẹ́ bá yín kà?
Ah, ẹ mọ nǹkan táwa ti kà fún yín, ẹ bá wa kà kẹtẹ proof pé mùsùlùmí ni ẹ ń ṣe, ẹ fẹnu jẹ́ mùsùlùmí lásán.
Èmi ò ní kà á fún yín. Ẹ̀yin Ẹ má worry, gbogbo nǹkan tí mo fi ń kírun mo mọ̀ pátá.
Kí lẹ wá fi ń kírun?
Ẹ ṣáà má
Ẹ bá wa ka kùlìsíyù.
Ẹ má worry. Èmi ò ń fi kìrìsì.
Rádaràda.
Cleric SG, ẹ gbóhùn sókè.
Kò mọ kò mọ kò mọ kò mọ nada.
Ẹ jẹ́
Kò lè ka fatia.
ẹ fẹ́ jẹ́ kó lọ Ẹ jẹ́ kó ra lọ jóná. Ẹ jẹ́ àwọn pípù ìyá ìmọ̀ye nǹkan tí wọ́n mọ̀ bó ṣe ń gbọ́ tuntun yìí, ó wá ń yà wọ́n lẹ́nu pé
Ọwà ń ká.